كم رجل هداه إلى يمينه صلى عليك الله يا عدناني يا مصطفى يا صفوة الرحمن.
A dúpẹ́ fún Ọlọ́run.
الحمد لله.
Tí ọ̀rọ̀ bá ti débi ọpẹ́ máa yanu dáadáa. Bàbá Sọládùn yìí.
Bàbá Sọládé.
Ya Rab.
يا رب بالمصطفى العدنان فاغفر ذنوبي ثم أصلح شأني.
Tìlú Ọ̀fà. Báríkà.
فاغفر ذنوبي ثم أصلح شأني.
Báríkà yìí.
صلى عليك الله يا عدناني.
Ọlọ́run jẹ́ máa rọrùn fún yín.
يا مصطفى.
Dìde.
Tọ́lọ̀ ń gbé dìde.
Láti wá jẹ́ ìkẹ́.
Láti wá jẹ́ ìkẹ́.
Àánú fún àgbáńlá ayé.
فاغفر ذنوبي ثم أصلح شأني.
Àwọn tá a wà nínú ẹ̀. Ẹni dáadáa kí n gbèsè ńlá.
صلى عليك الله يا عدناني.
Ẹ̀yin ọ̀rẹ́ níbi ẹ̀ sọ bẹ́ẹ̀.
يا مصطفى.
Ẹ̀yin ọ̀rẹ́ Muhammad.
يا صفوة الرحمن.
A kí gbogbo àwọn àfáà wa.
Bàbá wa àfáà wa.
Bàbá wa àfáà àgbà.
Bàbá wa àfáà àgbà.
Sheikhuna Tajul Adabi.
يا رب بالمصطفى العدناني فاغفر ذنوبي ثم أصلح شأني.
Àti àwọn bàbá wọn tó bí ẹ tí wọ́n kọ́ wọn ní kéwú.
فاغفر ذنوبي ثم أصلح شأني.
Ó sọ lórí ta ni.
Ó sàn lórí ta.
Bàbá wa Láàjì àgbà.
Bàbá Alájí àgbà.
سما فوق السماء ونال قربا.
Bàbá wa bàbá Lágége.
Bàbá Lágége.
Bàbá àwọn bàbá Alágbàjì tó kárí gbogbo àwọn sùnrà.
وخاطب ربه وحظى بعينه.
Bàbá wọn Súfí.
وخاطب ربه وحظى بعينه.
Bàbá Sàláàtì. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àwọn afá ńláńlá.
سما فوق السماء ونال قربا.
Tó ìsọ̀dọ́fà lọ́dọ̀ ṣe bú lánàá.
وخاطب ربه وحظى بعينه.
Bàbá wa àgbà, bàbá oníwàásí àgbáyé.
وخاطب
Rahimahullahu rahmatan wasi'a.
ربه وحظى بعينه.
Tí wọ́n dórí àwọn tí ẹ bí a.
Tí wọ́n bí wa.
Àwọn ìpìlẹ̀ Islam.
Islam.
سماء ونال قربا.
Àwọn tí wọ́n rìn wá lérí ọmọ Mùsùlùmí. Jẹ́jẹ́ kí ìpìlẹ̀ wọn dùn.
وخاطب ربه وحظى بعينه.
Àwọn imam, imam, imam.
وخاطب ربه.
Àtàwọn tí òye máa kẹ́ wọn yẹn.
صلى عليك الله يا عدناني.
Àwọn àfa àkọ́mọlẹ́sìn àkọ́mọ ń kíw.
يا مصطفى يا صفوة الرحمن.
Àwọn tí wọ́n fi ara gbé e ní mímọ̀.
Allahu Akbar.
Kọ́mọ̀ sí lè bá a jèrè mọ̀. Ọlọ́run bá kẹ́ wọn.
يا رب بالمصطفى العدناني.
Kódà ẹ̀gbọ́n ọ̀wọ́ ni mo wí jẹ́ mọ̀.
Àwọn wo?
Níta wa ní.
Tàwa ní àyín.
Ilé tẹ́ wo lọ́ọ̀kan.
Ẹ̀hún lọ́ọ̀kan ni.
Ilé Ìsìlámù ni.
Ilé Ìsìláàmù nù.
فاغفر ذنوبي ثم أصلح شأني.
Àwọn tó bí àtẹwọ́n ṣe wá sí ibẹ̀ yẹn.
Wọ́n sì wá sí níbẹ̀ yẹn.
Àwọn wá sí ó ti rìn débi ìfẹ́rò.
Yóò ti rìn débi fún èrò. Èrò ó tì.
Èrò tìjọ náà lọ.
Ó ti jọ́nà lọ́hùn.
Wọ́n wọ́n fi ọ̀pá jẹlẹ̀.
Àwọn fọ̀pá janlẹ̀.
فاغفر ذنوبي.
Wọ́n sì wá sí tẹ́ ní sáàrì wọ́n tutọ́ ẹ̀jẹ̀ wọn dà lẹ́nu wọn.
ثم أصلح شأني.
Ẹja sí ara wájú pẹ̀lẹ́.
Ìjà sí wọ́n pẹ̀lẹ́.
Ẹ̀yin àfọ̀ ní kéwọ̀n gẹ́dọ̀ wọ̀nyí.
Ọ̀gá do wọn yìí.
Ẹja sí ara wájú ní pẹ̀lẹ́.
Ẹ̀jẹ̀ kí wọ́n kú sí.
Àwọn afẹ́ ní gàgà tí ó máa gbóná mọ́ wọn lójú tí wọ́n bá ṣe wá sí.
Wọ́n sì wá sí.
يا رب بالمصطفى العدناني.
Kí ni wọ́n rí gbọ́kànlé jọ náà?
Wọ́n gbọ́kànlé jọ́nà.
فاغفر ذنوبي ثم أصلح شأني.
Ẹ bá sọ bẹ́ẹ̀.
فاغفر ذنوبي ثم أصلح شأني. صلى عليك الله يا أدناني.
Ẹ kú ọ̀rọ̀ Àwọn tó wà láyé nù ọlọ́mọdé dàrú fún wa.
يا مصطفى.
Ọ̀rọ̀ Khalifatul Adabi yìí.
يا صفوة الرحمن.
Kàlùkù jẹ́ ẹ̀jẹ̀ lájẹ́ àgbà tó kú ọlọ́mọdé dàrú fún wa.
يا ربي بالمصطفى العدناني فاغفر ذنوبي
Àwọn ọlọ́fà ọlọ́mọdé dàrú fún wa.
ثم أصلح شأني.
Ìwọ lọ bá àmójútó ọlọ́fà.
فاغفر ذنوبي
Àti Ẹ́sà.
ثم
Bàbá ọjà wọn. Bàbá Balógun, bàbá sọ bàbá sálámà ọlọ́mọ àmójútó wọn.
Àmín.
Àtàwọn òjòyè. Àwọn pillars tó gbé ọ̀fọ̀ ọlọ́mọdé wọn wó.
عدناني.
Àtàwọn afá ńláńlá.
يا مصطفى.
Orúkọ ọ̀rẹ́ mi.
يا صفوة الرحمن.
Àgbẹ̀gbẹ̀ ní ìmọ̀ kì í bó lọ yẹ bó lọ wí tiẹ̀.
يا ربي بالمصطفى العدناني.
Wàgùnfẹ́rẹ́.
فاغفر ذنوبي ثم أصلح شأني.
Ẹ̀fúrúgbìn.
فاغفر ذنوبي ثم أصلح شأني. صلى عليك الله يا أدناني.
Yá kí ni?
يا مصطفى يا صفوة الرحمن.
Jàmáà.
Jàmáà.
A ti ṣe wá sí ọdún jẹjọ.
Ọsìn jẹjọ.
Allahu Akbar.
Allahu Akbar.
Ń bọ́ sí jọ́ àràfà mọ́júmọ́ ọjọ́ ọdún. Torí àmì ò mú nǹkan.
Ọmọ nǹkan.
سما فوق السماء ونال قربا.
Ọ ẹ̀yin àgbààgbà àgbààgbà tẹ̀ fojú orí tó báyìí wá wá sí.
Ẹbí wọ́n sí wá sí.
Ẹ̀ ní sọkún alẹ́.
وخاطب ربه.
Ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin ọmọdé, ẹ̀yin wúndí, ẹ̀yin yáyà ẹ̀ nípa ẹ̀jọ̀ kó lẹ́lẹ́.
وحظى بعينه.
Kúrò lọ́wọ́ yẹn.
وخاطب ربه وحظى بعينه.
Báwo?
صلى عليك الله يا عدناني.
Ẹ̀fọ́ lẹ́yìn.
يا مصطفى يا صفوة الرحمن.
Tí ó bá dákọ̀ Ànábì Ìsá. Ànábì Ìsá, Ànábì Ìsá.
Ìsá.
Jàmáà.
Jàmáà.
Àmì ìkétíra òdì. Wà ní èyí gbọ́dọ̀ sọ pé òun jẹ́ báyìí.
Allahu Akbar.
Èyí á máa sọ pé òun jẹ́ nǹkan bẹ́ẹ̀ ni tí ò bá dá yàn mọ̀.
Bẹ́ẹ̀ni. Ọ̀dára rẹ̀ wọ́n ni.
Kò sì túmọ̀ sí ìgbéraga.
Kì í ṣe gbéraga.
Ẹlòmíràn ní wòlíì ìpèrè ní wòlíì ìsọkúsọ.
Ìsọkúsọ.
Ẹ gbọ́. Ànábì kan sọ.
Ànábì kan sọ.
Inni ana rasulullahi ilayka minka. Àbá kẹ́tì Ànábì Ìsá.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ànábì Ìsá sọ.
وإذ قال عيسى ابن مريم يا بني إسرائيل إني رسول الله إليكم مصدقا لما بين يدي من التوراة ومبشرا برسول يأتي من بعد اسمه أحمد.
Àti
فلما جاءهم بالبينات قالوا هذا سحر مبين.
Ànábì Ìsá.
Alayhi salatu wassalam.
Ó fẹnu ara ẹ̀ pẹ̀lẹ́ lójì sí Ọlọ́run.
وإذ قال عيسى ابن مريم
Ìsá ọmọ Màríyámà.
يا بني إسرائيل
Nígbà tí wọ́n provoke ẹ̀fá.
Dàlá Mufa.
Ó wá pè wọ́n, ó sọ pé ẹ̀yin bàbá ní Ísírẹ́lì.
Pè yín.
إني رسول الله إليكم.
Ní
إني رسول الله إليكم.
Ó lè mi.
Èmi.
Ìsá tẹ̀ ń wò ní ọmọ kékeré àná yìí.
Kékeré àná yìí.
Òjíṣẹ́ Ọlọ́run ni mo jẹ́.
Òjíṣẹ́ Ọlọ́run ọba ni mo jẹ́.
Òjíṣẹ́ Ọlọ́run ni mo jẹ́.
Òjíṣẹ́ Ọlọ́run ọba ni mo jẹ́.
Arsalallahu ilaykum. Arsalallahu ilaykum. Ṣé wọ́n tó jí sí Ọlọ́run sí yín? Èyí máa sọ bó ti. Làmínà mursalin.
ياسين والقرآن الحكيم إنك لمن المرسلين إنك لمن المرسلين.
Ana Rasulullah wala fakhar. Arábìnrin ẹ̀sìn ni òjíṣẹ́ Ọlọ́run ni mo jẹ́, kì í ṣe fáàrí.
Ẹ dákẹ́ ẹnu yín. Ni mo jẹ́. Èsì fáàrí.
Ntọ́lọ́ ń pè mí ni mo sọ.
Ni mo sọ.
Ẹ sọ̀rọ̀ tí ó tún ẹ̀sìn ṣe because ayé ń fọ́nà yín, ẹ náà followers tó pọ̀.
Yóò tó ẹ̀sìn ṣe. Ayé ń tẹ̀lé.
Bẹ́tẹ̀ bá lẹ̀ kó orí ibú tẹ̀ sọ jẹ́ ẹ̀ lè pè é padà mọ́.
Ẹ lè pè é padà mọ́.
Bàbá Sọlá lóye. Ọ̀rọ̀ burúkú gbọ́dọ̀ máa bóde lẹ́nu aṣíwájú.
Ìgbọ̀rọ̀ wọn bóde lẹ́nu aṣíwájú.
Ẹ wá bá kọ́lá làwárí yìí lè Ìsá ibn Maryam, kì í ṣe Maryam, Maryam yà yà wáyé wà níbẹ̀ Maryam.
Márìjì.
Ẹ̀wì kí n gbọ́.
مريم.
Èwo ni Mari?
Ó tún bàjẹ́. Ó ní mèrò.
Kí ni ó rò?
إني رسول
Àbí? Ibi tó ń lo olùkọ́. Kí.
الله إليكم.
Wọ́n máa ní ẹ̀yọ́ máa fà ẹ máa kí ó bí ọ̀ tó bí yín. Kò sí ọmọ tí ó bí ni wá tí ò ní fẹ́ jọ mi báyìí.
Bẹ́ẹ̀ni.
Nítorí ọ̀nà àríkè gbé níbi tá a gbé dé.
Alhamdulillah.
Ó ń kí yídì.
Bẹ́ẹ̀ni.
Ó ní mọ́ṣáláṣí jímọ̀.
Mọ́sáàsì Jímọ̀.
Ó wá nílé káàtì skul ńláńlá níbẹ̀.
Ẹgbẹ́dẹ́.
Ẹ tó wá lọ ọdún èbó, kí ló fẹ́ dálẹ̀ tí ì lọ?
Àbí?
Bàbá. Jẹ̀mọ́ lọ rẹpẹtẹ. Mo ṣe abla. Ẹ á wo ibi tó fẹ́ràn lédè. Tó bá ti kí ìdílé yàtọ̀ báyìí, yóò wá kí ọkọ̀ mọ́lẹ̀. Ilé ní tí mo kí asiri àtàyè nígbà míì.
Allahu Akbar.
إني رسول الله إليكم.
Ẹni táwọn àbúrò lẹ́sàrẹ́ dìde fún un.
Bẹ́ẹ̀ni.
Ọwọ́ délé ọdún wọn mọ̀ ìwọ́n tó wà lé bọ̀rọ̀.
Ẹ wálé bọ̀rọ̀.
Wọ́n kàn pé gárà ni wọ́n ti sìn ọ́ lù kan tó mọ̀ pé fámílì àwọn ni ọ́.
Àbí?
إني رسول الله إليكم.
Inú wa dùn kí àbá sọlá lóye wá kó sáàrin wa báyìí.
Kó sáà ni wọ́n báyìí.
Pẹ̀lú ọpọlọ yìí àjọmọ̀ gbádùn rẹ̀ níwá ilé.
إني رسول الله إليكم.
Yá mu'allimal khair. Wọ́n ní wọ́n yí sáà pè ọ́.
A pè ọ́. A pè ọ́.
Olùkọ́ni ọlọ́ọ̀tọ́ àmọ́ ọ̀kọ́ni ní nǹkan bú.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin olùkọ́ tẹ̀ ń kọ́yàn ní nǹkan bú òkú bẹ́ẹ̀ ṣe là. Kí ó ní kọ́ mọ wá ké.
Èèyàn tó náà.
Ẹni kó lọ kó lọ mọ kó gbẹ ejò káàkiri nínú igbó.
Èèyàn gbé ejò kó máa pa láǹgbá kiri.
Bó lẹ ṣe dágbé ejò mọ́.
Àbí?
Èmi ní ẹni ọkọ mọ̀.
Èmi náà ní ọkọ wọn, èrò lọ ń kọ́.
Ta ló gbé kíní tẹ́yìn mi ti ń pariwo?
إني رسول الله إليكم.
Ẹ̀rù dáadáa.
إني رسول الله إليكم.
Dákùnmọ́ ẹgbẹ́ tí ìwí lálẹ́ yìí.
Farabalẹ̀.
Ọmọ asùpẹ̀rù rẹ̀ sọ ń tẹ̀rí kí là gbọ́ rí.
Ẹ̀rọ àgbọ̀rí.
Gbogbo nǹkan kọ́ ni Kùránì tú.
Gbogbo nǹkan kọ́.
Àá. Àwọn ọ̀rọ̀ tó tú Kùránì pọ̀.
Ó pọ̀, ó pọ̀, ó pọ̀.
Ọlọ́run ní akírun ni bá a ti kábàrà tá a mọ̀ rúkú tá a mọ̀ dàníyàn sọ sọnù Kùránì ni.
Sísọnù Kùránì ni.
Ẹ tẹ̀lé mi ni. Gbàtọ́ náà wà ní agbáwẹ̀.
Tó ní agbáwẹ̀.
Sọ́sọ́ mi tá a ti fèsò sínú.
Sísọ.
Àbí sọ́sọ́. Àbí ẹ̀kẹ́ sọ̀sọ̀ kú sọ. Ìfarabalẹ̀ kẹ́kẹ́ ó jìnnà.
Jẹ́ kí ó jìnnà.
Ẹ bá ti rí kíní kan gbámú ẹ wà ránu mọ́yìn bí ẹni tí ò gbọ́rọ̀ dáadáa.
إني رسول الله إليكم.
Àwọn bí alimna ayyal ashiyayi ashaddu.
Wọ́n bí.
Kí ló tiẹ̀ tí fi máa.
Fi mọ̀ wá.
Ẹ gbọ́ wọn alimna khayr alimna alimna fi mà wá.
Fi mọ̀ wá.
Ayyal ashiya yẹn ashaddu. Kí ni tó burú jù láyé?
Kí ni tó burú jù láyé?
Tó ṣe kí ni jàmá?
Tó burú jù láyé.
Tó burú jù bàbá kí ló le jù?
Tó burú jù.
Wọ́n bí Ìsá bẹ́ẹ̀.
Wọ́n bí bẹ́ẹ̀.
Kíá Ọlọ́run ti kọ́.
Ọlọ́run ti kọ́.
Àkànní kan bẹ táwa ẹ̀ di wá sí wá sí. Ọlọ́run máa kọ́ alójú ẹsẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni wọ́n ń gbé wá nì.
إني رسول الله إليكم.
Gbogbo àfa tó bá jẹ́ àfa tọ́lọ́ ni o. Alimu Rabbani.
Bẹ́ẹ̀ ni.
Kò sí tí ó bá lójijì.
Kò sí tí ó bá
Kẹ́tọ́ kan la Ọlọ́run ti ṣàlàyé fún.
Ọlọ́run ti ṣàlàyé fún un. Ọlọ́run ti tẹ́lẹ̀ kù.
Tó burú jù lè.
Allahu Akbar.
Ọlọ́run má bínú sí à.
Àmín.
Ilahi.
إلهي ترى حالي.
Ẹ̀yin ló ń ta àfúwọ́ lọ wí.
إلهي إذا لم تعفو عن غير محسن.
Tẹ́wọ̀n rẹ̀ ní kọ́nà ọmọ bá wí.
فما لمسيء
Ọlọ́run má bínú sí à.
في الهوى يتمتع.
Ọ̀tún lè wí yìí náà.
فما لمسيء
Ọlọ́run.
في الهوى.
Ọlọ́run.
Ọlọ́run.
Dákun má bínú sí à.
Dákun má bínú sí wa.
Dákun ni.
Dákun ni.
Ìsá ó sọ gbàgbà tí ń wí ojú rẹ lérò.
Ojú rẹ lérò.
Dákun ìwọ tí ẹ fẹ́ ní ṣe. Tọ́lẹ̀ mọ́ra níbi iná gáàsì. Sinmi wọ́rọ̀wọ́rọ́.
Ní wóróworó.
Tọ́lẹ̀ bá bínú sí yẹn sọ́mà àti ilẹ̀ onígbà mọ́.
Allahu Akbar.
Ọlọ́run bínú sí yẹn.
Ọlọ́run bínú sí yàn.
Mo ní ọ̀nà tí ò ní kà bínú Ọlọ́run.
Mo ní ó lọ, mo ní ó dé tí ò ní kàn bínú Ọlọ́run.
Ọdún Ìsá
عليه الصلاة والسلام.
ẹ̀ sọ bẹ́ẹ̀ dùn mọ́ mi.
عليه الصلاة والسلام.
Oníkìlẹ̀ béèrè yìí.
Kí lẹ béèrè yìí?
Ẹ pa mí.
Ẹ pa mí.
Ọ̀nà tó burú jù ní bínú Ọlọ́run.
Ó náà ní ìbínú Ọlọ́run.
Ló bá bínú sí a.
Àmín.
Ọ̀nà wí.
إني رسول الله إليكم. إني رسول الله إليكم.
Kọ́ọ̀lù wọn ò tún dákẹ́ mbẹ̀.
Wọn ò dákẹ́ ń bẹ́ẹ̀.
Bàbá Sọlá Dòye.
Wọn ò dákẹ́.
Bàbá Alhaji Abdulrahman Bisi Sọlá Dòye. Wọn ò mà dákẹ́.
Wọn ò dákẹ́.
Wọ́n tún wá dá lóhùn.
Wọ́n dá lóhùn.
Fíìmà yìí ta ọ̀ kọ́dọ̀bùlà. Ó dáa kí làwọn èèyàn ṣe lè fi páyà bínú Ọlọ́run.
Wọ́n lè fi páyà bínú Ọlọ́run. Kí ni?
Tọ́lọ́hún fi ní bínú sí ẹ̀.
Tọ́lọ̀bọ̀ fi ní bínú sí wọn.
Ìsá ní túmọ̀ rẹ̀ náà ni bí Allah taqdabu. Olùtó bá rí bẹ́ẹ̀.
Torí bẹ́ẹ̀.
Ẹ gbọ́dọ̀ máa bínú jùjùjù.
Ẹ̀gbọ́n wọn bínú jù.
Gbogbo ẹ̀dá tí bá ti máa bínú jù yóò rí bínú Ọlọ́run.
Yóò rí bínú Ọlọ́run.
Ẹ gbọ́.
Abqakumullah.
Ó sì bínú ó sì bẹbí jẹ́.
Ó sì bẹ̀bí jẹ́.
Ọ̀pá tí bàbá rẹ̀ fi pamọ́.
Ó sì pa.
Ó lọ́ọ̀kan lọ́la ò dá ọmọ súyà rẹ̀ lóko ni. Kì í mọ̀ sí dáàdù wa ló bí ọ.
Mo sọ fún ọ.
Ìjà náà lọ jà débẹ̀ o.
Ìjà débẹ̀ wọn.
Ọmọ tí bàbá rẹ̀ dàpọ̀ wò.
Tó dákọ̀ wò.
Tí fi ń jókòó bàbá tó bí ọ.
Tó ń jókòó bàbá tó bí ọ.
Ọ sì fẹ́nu fìrì.
Ọ̀fọ̀nù fèrè.
Ó fa mọ̀lẹ́bí ya.
Bẹ́ẹ̀ni, Akébọlájẹ́.
Wọn ò gbọ́ dáadáa.
إني رسول الله إليكم.
Wọn ò tún dákẹ́ bàbá o.
Wọn ò dákẹ́ bẹ́ẹ̀.
Ẹ̀yin àfà.
Ẹ̀yin àfá.
Ẹ lọ́mọ múra béèrè.
Ọmọ ọ̀kalẹ̀.
Ẹ má kú sóde sáré màdá. Ẹ máa tọ̀ tíra kalẹ̀ kí béèrè ó tó dé. Ẹ wá ètò ẹ̀mọ̀ fi ṣe research tẹ́ ẹ̀ mọ̀ kàtírà.
Ọmọ kàtírà.
Kì í ṣe ọgbọ́n burúkú tẹ́kàn fi pa ó lóde. Tani òfẹ́ kọ́ ọmọ gbọ́ ọmọ wá kà mọ́ lẹ́yìn mọ́tò àwọn àdúrà kan tó le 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 tẹ́ mọ́ fi gbowó lọ́wọ́ olòṣì wọ́n ti lọ ha.
Wọ́n ti ha. Ẹ máa sọ wọlé lẹ̀.
Ilẹ̀ ní gbowó sẹ́lẹ̀ ló kó àpò àìní kan ṣe owó kéékèèké tó sọ yín dòlù ilẹ̀ mẹ́gbọ́n mọ́ mi ẹ máa filẹ̀ ilẹ̀ mẹ́gbọ́n mọ́ mi.
Ilẹ̀ mọ́ Ilẹ̀ mọ́ Ẹ máa sọ fúnlẹ̀.
Òun náà wàá mú kọ́bọ̀ ọ̀lẹ̀ sí kó gbọ́ ọmọ tiẹ̀ mi.
Àbí owó tó ń sọ lè ló bá tún kó lọ.
Ó kò ní ó nílẹ̀.
Allahu Akbar.
Ilẹ̀ gbogbo àwọn àṣẹ kan tí ò sí láyé mọ́ lónìí.
Láyé mọ́lẹ̀ nìyí.
Wọ́n dáradára bóyá ẹ máa fẹsẹ̀ gbá 500 sí mi ọ̀tá ilẹ̀ ń gbà ó.
Ọ̀tá yín ní gbà wọn.
Gbà ó yóò wá máa yé.
Owó púpọ̀ méjì mọ́ wọ́n tó dánu dúró lórí rẹ̀. Nítorí kí tí pọ́njú bá láyé ọkọ̀ máa sowó lẹ̀.
Owó pupa owó àkó lọlé.
Yóò wá kó lọlé.
Owó àta pupa.
Ẹ̀ nígbà tí ò méjì mọ́ náà tó pàlùkọ̀.
Ìwúrà dáradára jẹ̀mọ́ gbogbo ẹ̀dá tí ò bá ti wá mọ̀ lójú àmì yóò bá ara jẹ ni.
Yóò bá ara jẹ. Ọgbọ́n àrékèrèké wà pọ̀.
Gbọ́n àrékèrèké ẹ̀dá lè kí ó lẹ̀ mọ́.
Ẹ̀dá lè kí ó lẹ̀ mọ́.
Àbí kọ́ dédé kẹ́ sọ aṣọ kọ́rùn bí gbàjá àkókò Kẹ́kẹ́kẹ́kẹ́ mọ́ sáré tí ó sì.
Gbàjá àkókò. Àbí
Kí ni wọ́n fi lọ ẹ́ tí ẹ lè yanjú kò sí kí kò sí ń pa.
Kò sí ń pa.
Kí ló dé ìyá lọ́bẹ̀?
Àwùkọ́ kún mọ́.
Ẹ wò béèrè tí Isa ò pìrìpìà kalẹ̀.
Tí ò múra kalẹ̀ fún.
Wọ́n sì ń ṣe kí ni jẹ̀mọ́?
Wọ́n sì ń bi lójú ẹsẹ̀.
Wọ́n sì ń bí.
Wọ́n ń bí. Wọ́n ń bí.
Ọ̀ tó dákẹ́ o.
Àwùkọ́ kún mọ́.
Kọ́ọ̀lù ọtúndébà wọn ni wọ́n yé sá. Wọ́n bá bàdí wùlọ̀ kádọ̀. Kí ni máa pilẹ̀ bínú kì?
Kí ni wọ́n ń pilẹ̀ rẹ̀?
Ẹ tó bá lè bínú tó sí èrè.
Tó sí èrè tààrà.
Kí ló ní gangan?
Kí ló ní gangan?
Ẹ gbọ́, kí ni ìpìlẹ̀ bínú?
Kí ni ìpìlẹ̀ ìbínú?
Ẹ dá mi lóhùn.
Kí ni ìpìlẹ̀ ìbínú?
Àbí kí ni ìpìlẹ̀ tọ́lọ̀ fi lè bínú sí yàn?
Tọ́lọ̀ fi lè bínú.
Méjèèjì lẹ́bi lójú bẹ́ẹ̀.
Allahu Akbar.
Gbó lọ wí.
إني رسول الله إليكم. إني رسول الله إليكم.
Bùlàlà.
إني رسول الله إليكم.
Ẹ jòkó tí ọmọ ẹ àfa dáadáa.
إني رسول الله إليكم.
Ọmọ sí bùlàlà nù. Ẹ sọ bẹ́ẹ̀ dáadáa ní.
Búlàlà.
Kí ló dé sọ bẹ́ẹ̀?
Búlàlà.
Ọmọ àwọn arákùnrin èèyàn nù. Wọ́n á pọ́n ọmọ ẹni gíga lé ní.
Ọmọ apọ́nlé ni.
Bóòní ṣe.
إني رسول الله إليكم.
Jẹ̀mọ́ wọ́n fi tí yẹn ti lè ṣàgbákò bí tọ́lọ́ fi bàtẹ́ jẹ́.
Ọmọ òwúrọ̀ tó fi ba tiẹ̀ jẹ́.
Àkọ́kọ́ mẹ́rin àlìkíbúrú. Tẹ̀gbọ́n ní ohun tó lè jù ní ìbínú Ọlọ́run.
Olùbínú Ọlọ́run.
Àwọn ọ̀dọ́ ká máa bá dé wòlọ́ ká lọ. Kí ni nǹkan náà?
Kí ni nǹkan náà?
Jàmá tí ó ṣokùnfà kí ni?
Kí ni nǹkan náà? Bínú Ọlọ́run.
Ẹ dá mi lóhùn. Ìbínú àlìkíbúrú ìgbéraga làkọ́kọ́.
Ìgbéraga làkọ́kọ́.
Tí wọ́n tó ní ìgbéraga wọn bínú. Ọ̀rọ̀ ojú kókó kí mi.
Ọ̀rọ̀ tí kókó kí mi.
Kí ló tó ń wojú èèyàn?
Lọ́dọ̀ ojú èèyàn.
Ẹni tí ò tí ì jẹun àárọ̀.
Tí o ti jẹ àárọ̀.
Ìwọ ló lè rẹ́rìn tójú rẹ̀ túká òun ò jí dáadáa.
Ó lè jí dáadáa.
Ẹ jẹ́ lé mi.
Àwùkọ́ kún ọlọ.
Ṣé mi tiẹ̀ rí bọ́ọ̀ kiri? Mi ti kúnlẹ̀ mo ti lọ.
Àbí?
Àbí mo ti kọjá tèmi gbígbé bọ́ bá dá nǹkan Ọlọ́run ti dá mi lókè mo kí ọ.
Tẹ̀yẹ̀ bá ti mọ̀ pọ̀ fẹ́ràn kọ́ kọ́ ọmọ kí ọ bí tó ti mọ rí ọ̀fin nù.
Bẹ́ẹ̀ni.
الله إليكم. إني رسول الله إليكم.
Jàmá,
Náà.
ìgbéraga ni kọ́ lọ lọ́mìnà. Bàbá, kí ni ń jẹ́ gbéraga?
Kí ni jẹ́ ìgbéraga?
Kọ́ ni pé kò sẹ́ni tó tó ọ láyé.
Allahu Akbar.
Kọ́ máa púrúkú ìwé yẹn lọ jùlọ.
Gbogbo yẹn lọ jùlọ.
Ìwé lọ jùlọ.
Èèyàn mélòó lọ jùlọ?
Bàbá, jọra ẹ lójú kí ló dá ìwé lọ jùlọ.
Èèyàn mélòó lọ ọkàn kú dànù.
Ẹlẹ́ẹ̀kejì.
Ẹlẹ́ẹ̀kejì.
Àtàjà búrú. Kọ́mọ sí nǹkan pẹ̀lú túláàsì, kọ́mọ fọ́ọ̀sì yẹn sí nǹkan.
Ọmọ jẹ èèyàn ń pa.
Kọ́mọ jẹ̀yẹ̀ ń pa.
Ọjẹ wọn pa.
Ẹ̀tọ́ bá jẹ́ ń pa tó bá ti ṣe ń tọ́ ọ̀fẹ́ o.
Tí ò ṣe ń tọ́
Ọ̀lẹ́ bínú wa lagi mọ́ lórí. Má lagi, èṣù fẹ́ sí ọ́nù.
Èṣù fẹ́ ṣe ọ́nù. Wọ́n fẹ́ kò bínú nù.
Tọ́ba sọ fún ìyàwó rẹ̀ kúnlẹ̀, tó ní kúnlẹ̀.
Kúnlẹ̀.
Sùn.
Sùn.
Kò ní kúnlẹ̀ tí ìbá kún kí lọ́ọ́ ṣe?
Kí ló ń ṣe?
Lọ́sùn bá lọ.
Lọ́sùn lọ́sùn.
Àsìkò tí ń si èrè sí ọ lọ́wọ́. Àsàkà ìlú ti ń tà wá fún ẹ.
Bẹ́ẹ̀ni, atẹ́gùn ògùn ló ń fẹ́ lọ́wọ́.
Atẹ́gùn bú ń fẹ́.
Ń fẹ́ lọ́wọ́ nù.
Ìbínú kẹ́kọ̀ọ́ ni.
Ó kàn kọ́ ni.
Mo ní kúnlẹ̀ síbẹ̀ yẹn. Ọ̀bẹ ní yọ fẹ́. Kúnlẹ̀ ò kúnlẹ̀, ó ṣe lọ bẹ́ẹ̀ lọ.
Ó sì wá la ọ̀bẹ lọ.
Ìbínú dénú.
Ìbínú dénú.
Èso wà lọ́wọ́ sí i.
Èso lọ́wọ́ sí i.
Kò ní méjì.
Ó di méjì.
Ẹ fẹ́ gbọ́ méjì yókù tán.
Àwùkọ́ ọkùnrin lọ.
Bàbá, bó lọ wí.
إني رسول الله إليكم.
Ìní.
إني رسول الله إليكم.
Ìní.
إني رسول الله إليكم.
Jọ̀mọ́, ẹ̀kílẹ̀ kejì ẹ̀ dábìlò màhákọ́rọ̀ tó náà sí. Kọ́ máa fojú kéré èèyàn.
Wọ́n fojú kéré èèyàn.
Ẹ̀ gbọ́. Ẹ̀ dábìlò dáadáa. Kọ́ fojú kéré àwọn kéde.
Àwọn èèyàn.
Yóò wá fà bínú bóyá wọ́n sáfù yín lóúnjẹ báyìí. Ẹ̀ tó fojú kéré pé kò yẹ kó mẹ́ran.
Kò yẹ kó mẹ́ran.
Yóò wá mọ́.
Yóò mẹ́ran.
Wọ́n kàn fi kókún ni.
Ìgbógun.
Ọ̀daràn náà.
Ọ̀daràn nù.
Ọ̀sínúbínú.
Sínú bínú.
Ìmọ̀ fojú kéré àwọn èèyàn gbà mí.
Nígbà míì.
Kódà tí òtọ́ lè náwó sẹ́ kó bọ̀ ọ́ lọ́wọ́.
Bọ̀ lọ́wọ́.
Bá àsìkò tó fẹ́ bọ̀ lọ́wọ́, èṣù ti jòkó.
Èṣù ti jòkó.
Tọ́wọ́ bí èmi lọ náwó sí ọkàn gba ní sẹ́ni yóò kàn kú ni.
Yóò kàn kú ni.
Fún mọ̀ tọ́mà o. Gbogbo ẹ̀dá tó bá ti lè rán kankan tó tẹ́ ẹ̀ bá ti fún yóò máa bínú ni.
Yóò máa bínú ni.
Ó fẹ́ kọ́ rẹ̀ ràn ọdún fún un. Ọ̀ sì tí ì ní.
Ọ̀sì.
Dákúgbẹ́lẹ́ sọ́jà lórí burúkú àbúrò.
Sọ̀hún.
Ẹni tẹ́ ń sọ fún pé òfin yín lówó nǹkan kí lẹ́mọ̀ tó jẹ́ pírọ́blẹ̀mù ẹ̀.
Allahu Akbar.
Wọ́n dá mi lọ.
Ọkọ̀ ọkọ̀.
إني رسول الله إليكم. إني رسول الله إليكم.
Bàbá, Ọlọ́run ló mọ iye àwọn míì tí ó kàn ní ẹ̀dá kọjá tó yà ká sí mọ́tò wa.
إني
Ṣé ẹ mọ̀ tó fà á?
Sẹ́mu tó fà á.
Ó ti béèrè tá à ní.
Ó ti béèrè ń tà ní.
Ó sì rò pa ní.
Ó sì rí pa ní.
Àníkíni ní ó fún mi ju 1 million lọ.
Kẹ́ni. 1 million.
Tí ó kàn bọ́ létí ó kò olóko sí.
Àbí 1 million ló pè péré o.
Wọn burúkú bọ́ 1 million. Wọ́n mọ iye kánóbì tí ó kò ká.
Jókòó.
Àti iye ọdún tí èkó. Jẹ̀mọ́ ọ̀dà tó bá tẹ̀ mí bínú lẹ́gbọ́n lálẹ́.
Àbùkọ́ kó mọ́ lọ. Ẹ̀mí bínú lè gbọ́ra lẹ́yìn o.
Ẹ̀ ń wọ ayé aláyé, ẹ̀ múra sáyé tí.
Ẹ̀ múra sáyé tí.
Nínú mọ̀lẹ́bí àwọn kò sẹ́ni tí ó sọ rire.
Tí ó sọ rire.
Irọ́ ni tiẹ̀ ní òbúrú.
Tiẹ̀ ló burú.
Ìwọ lọ ń bínú wèrè torí ọtí gbọ́kànlé wọn.
Ìwọ lọ ń bínú. Bẹ́ẹ̀ni.
Ọ̀lẹ́ ṣiṣẹ́, ọ̀lẹ́ ní ọ́.
Ọ̀lẹ́ ní ọ́.
Ayé wo ni ó parẹ́?
Parẹ́.
Kò tí ì sí àlámà rẹ̀ jẹ́ sí mi wèrè. Kẹ́lẹ́ múra.
Kẹ́ lọ múra.
Ọlọ́run wà níbi Ìsá.
عليه الصلاة والسلام.
Àwa dojú ọ̀rọ̀ gẹ́gẹ́.
Àdójú ọ̀rọ̀ gẹ́gẹ́ báyìí.
Ìwọ Ìsá náà fẹ́ parun. Ìsá lè fẹ́ parun Ọlọ́run.
Wọ́n fẹ́ parun Ọlọ́run.
Alá ayyuhal insanu iyyaka war-rada.
ألا أيها الإنسان فيها.
Alá ayyuhal insanu.
ألا أيها الإنسان إياك من الله خافيا. لا تخفى من الله خافيا.
Ẹ bá ọ̀nà lọ́wọ́.
فإنك لا تخفى من الله خافيا.
Ọlọ́run wọ̀ ẹ́ sá.
Alayhi salatu wassalam.
Ọ̀fẹ́ kí n má ṣe tiẹ̀ mọ́. Tó bí wọ́n ṣe yàn ọ́ láàyò tó ìmọ̀lẹ̀ padà lẹ́yìn rẹ̀.
Padà lẹ́yìn rẹ̀.
Ẹ mọ̀ gbọ́ lónìí. Ọlọ́run wọ̀ ẹ́ sá.
Ìsá.
Àkọ́kọ́ tí ń sọ fún ẹ.
Àkọ́kọ́.
Alayka birahama. Dọwọ́ rẹ máa ṣàánú àwọn èèyàn.
Wọ́n ṣàánú àwọn èèyàn.
Bọ́ bá ṣe lágbàá máa ní ọ̀sìn.
Ọba ti lágbára mọ́ ní Àwọn mọ́sá ìṣe.
Àwọn mọ́sá ìṣe o. Alá.
ألا أيها الإنسان إياك والردى.
Ìgbàlẹ̀ tí màá wá wá ṣe ṣé fíìmù ní ma wò ni tí fi rí yọnu ọlọ́. Ọ̀ní gbádùn tó ikú.
Allahu Akbar.
Orí sẹ́lẹ̀ yẹn máa ti kàdánwò ló tún ti gbádùn.
Yóò tún ti gbádùn.
Àná nìbí tiẹ̀ lẹ̀ fún àwọn èèyàn.
Wọ́n ṣàánú àwọn èèyàn.
Ọlọ́run bá Ìsá sọ̀rọ̀.
Ọlọ́run bá sọ̀rọ̀.
Ó kọjú sí báyìí. Máa ṣàánú. Alẹ́ ìkàdódò. Máa ṣàánú.
Máa ṣàánú.
Ojoojúmọ́ náà fọ́ para. Náà fọ́ para. Kí ló dé, kí ló ṣe é?
Kí ló ṣe ọ́? Kí ló ṣe ọ́?
Káàdì wọ́n tó wáyé wá sọ owó.
Bẹ́ẹ̀ni.
Ọba ní pọ̀ tiẹ̀ jẹ́ ní olówó lọ. Wọ́n ń sin ọkọ ní rógà.
Wọ́n sì ọkọ̀.
Wọ́n lé ọ padà lóde bí ajá.
Bí ajá.
Ọ̀làsọ̀ múròde.
Ọ̀làsọ̀ múròde.
Gbogbo nǹkan lọ sàṣẹ júẹ́júẹ́ bí ayán.
Bí ayán.
Sọ àwọn wo nìyẹn?
فإنك لا تخفى من الله خافيا.
Lọ́ba wọn. Ó kà mí lára bẹ́ẹ̀ yóò bá nàbí jẹrẹ.
فإنك لا تخفى من الله خافيا.
Ọlọ́run tó wá kọjú sí Ìsá.
Ó kọjú sí Ìsá.
Lọ́wọ́ dùrọ̀ sí. Ọlọ́run tó wá kọjú sí.
Ọlọ́run kọjú sí.
Kí ló wí?
Kí ló wí?
Ó ní takarrab ilayya bin nawafil. Ó ní bọ́ ṣe ń wò mí.
Bọ́ ṣe ń wò mí yìí.
Sọ́nà bọ́ọ̀sì ni mi súnmọ́.
Sọ́nà rẹ̀.
Pẹ̀lú àwọn nǹkan náfìlà náfìlà. Wọ́n máa ń sùn bọ̀ nùkú mọ́. Yẹn náfìlà.
Náfìlà.
Tó bá ṣe ọ̀ràn yẹn, ọ̀ràn yẹn ó ti ní dẹ́ntì, yóò ti nǹkan ti bá fún náfìlà gbé.
Nǹkan ti bá
Máa fi gbé kó lè bá a kún.
Kó lè bá a kún.
Wá àwọn nǹkan tó ọmọ sí tọ́lọ́ fún máa yọ́nú sí ọ.
Ọlọ́run yọ́nú sí ọ.
Ní pẹpẹ ń fúrú.
Ní pẹpẹ ń fúrú.
Ṣe pẹpẹ ń fúrú fún mi. Mo kọjá pé mo kírun mi pé tí bá ní ìfẹ́ kí lọ sí. Ọ̀gbọ́n jì.
Ọkọ̀ ọkọ̀ mọ̀ bọ̀.
Èmi lọ́ọ́ fẹ́ sìn lẹ́dẹ́rùbà. Kí n tó dá ọ̀tá ní sìn mí.
Ta ní sìn mí?
Ọ̀gbọ́n tí mo wí. Ẹ gbọ́. Ó dàbí wọn tó bí sínú ilé. Tó kọ́lé tó fowó tọ́. Wá ní dádì. Ẹ sáàjẹba ẹkún lẹ́yìn torí Ọlọ́run lọ́mọ tó bínú ilé. Kí ni ilé ilé lọ fẹ́ ìyá rẹ̀ sí?
Ilé lọ fẹ́ ìyá rẹ̀.
Kí ni fáàrí ó sì tí ó sì?
Ẹ fáàrí wo ló ní?
Ọdún tó sunú ilé tó lè sanwó rẹ̀ tán ni.
Èyí lè sán tán o. Tọ́ lé ìwé.
Tó fi tọ̀.
Ọ̀ ìtọ́.
Kò sọmọ tí ò jẹ gbèsè tí èkú ni ó mọ̀ sàn lọ.
Allahu Akbar.
Njọ́ tí wọ́n fún mi yẹn 20 million tó ń sakọ.
Tó ń sakọ.
₦100 tó fi tọ́ bí ò bá rí ọ̀ní dé yẹn.
Ọ̀ní dé yẹn. Ọ̀ní débi ọdẹ.
Ẹ̀gbọ́n tí mo sọ.
Naam.
Ọkàn wa ra màálù léyà fún bàbá rẹ̀.
Màálù léyà.
Ọwọ́ kára sọ ẹ ti yá jẹ́ tán lọ.
Yá jẹ́ tán nù.
Wọ́n mọ iye ẹran tó jẹ dàgbà. Bàbá bàbá àwọn fẹ́ ṣe wáyé kìló lásán.
Èló lásán jọ́nà.
Bàbá, owó tá a gbọdọ̀ rí ká mú lẹ́lẹ̀ lásán jọ náà. Àmọ́ tá a bá rí sánjọ́ náà, a lè dèèyàn lónìí.
Allahu Akbar.
Tọrọ kọ́bọ̀ tí a fi tọ́ kì í ṣe pé 1 billion tó ní ìwọ ọmọ tó ní làákàyè.
Tó ní làákàyè.
Wọ́n lọ lówó ẹ̀kọ́ kó sọ ọ́ lówó ni.
Àbí?
Ọba àlọ́lá lé búrẹ́dì fún bàbá rẹ̀ lónìí kọ́ máa sakọ.
Kọ́ máa sakọ.
Búrẹ́dì tó tó jẹ gbèsè lẹ́jọ́ ìtọ́ra nísìnyí lọ.
Allahu Akbar.
Gbàtàrà tẹ̀ wọ́n lọ fún ẹ ní nǹkan.
Lọ fún ẹ ní Látọ̀wọ̀.
Gbàtàrà ní wọ́n ní ẹ tọ̀wọ̀.
Látọ̀wọ̀.
Bàbá ẹ gbọ́n tí mo wí. Gbàtàrà tẹ̀ wọ́n ọmọ lọ sí kíni?
Ẹ lọ fún wọn.
Lọ sànjọ́. Gbàtàrà ní ẹnu wọn tọ̀.
Látọ̀.
Àbí ṣé ìyàwó tasọ wa ń torí wa ni?
Àbí?
Táwa lè tajà nítorí ọ torí òbí nísìn.
Torí òbí nísìn.
Níyàwó ẹgbẹ́ bẹ́ẹ̀ ni.
إني رسول الله إليكم. إني رسول الله إليكم.
Ọlọ́run tún ní wọ́n yín sá ẹ̀dá mi náà dáadáa. Wọ́n lè tawakkal alayya.
Àkùfíkà. Olùfara tì mí.
Fara tì mí.
Kí n tú ọ.
Kí n tó ọ.
Ìyá àfà ẹ lọ fara tì Ọlọ́run.
Lọ fara tì Ọlọ́run.
Jẹ̀mọ́ ẹ lọ fara tì Ọlọ́run.
Lọ fara tì
Bọ̀dá mi oní tírélà 10. Má sì mọ́ tiẹ̀ ọ̀rọ̀ àti ẹni kọ́ dà níyẹn.
Ọ̀rọ̀ àti ẹni kọ́ dà níyàn.
Bọ̀dá mi oní tírélà 10 kò lè gbé kan fún mi. Sótórí ẹ̀rà ni.
Àbí?
Àbẹ́sọ́pọ̀ lè lówó láyé tiẹ̀. Tó o bá ní bọ̀dọ̀ olówó sọ̀ ní déèyàn.
Ọ̀ ní déyàn. Kò dákọ̀ rẹ sígbà tí ń ra.
Àwọn olówó àmì yẹn. Àlejò níjọ. Sálejò ní ni. Àbí táyọ̀ sọ yóò lọ́dọ̀ yín mẹ́ o. Tí wọ́n ti dákẹ́. Àwọn ìgbélé iláyé ń bí ọ̀rọ̀ tó sọ tí mo tutù dé ṣòkòtò. Bó lọ wí.
Inni Rasulullahi ilaykum.
Ibi ìlófin.
Olófin, ibi ìlófin.
Ẹni bá ti dé wá àṣìwájú rẹ̀ pé a ti mú ní iṣẹ́ tààrà ni. Kí ni kí àgbọ̀ ti ń sọ iná ṣẹ́jú rárá. Ẹ mọ́tò tó mo ti bẹ̀rẹ̀ 1987 mo ti bẹ̀rẹ̀ ní àyè.
Bẹ́ẹ̀ni, Isa Yaba.
Kì í sàyàbá o.
Isa Yaba sẹ́ẹ̀.
Kì í sàn tó bẹ̀rẹ̀ wá àti tẹ́kàn tẹ́kàn sí jagunjagun yẹn o.
Torí pé ló pọ̀ ní.
Rárá o.
Inni Rasulullahi ilaykum.
Jẹ̀mọ́ Ọlọ́run fara tì mí.
Fara tì mí.
Ìbọ̀dá mi ṣe gbá ó lẹ́sìn lẹ́ẹ̀kan.
Ẹlẹ́sìn lẹ́ẹ̀kan.
Yàrá àbúrò mi ní sùn kò gbowó lọ́wọ́ mi ọ̀ lè dèèyàn tó ikú bá wọn.
Ọ̀lẹ́ dèèyàn tó ikú wá.
Ọ̀ parun ìyá kan wà rà dánù. Ọlọ́ọ̀ni ọlọ́ fara tì àbúrò mi ní ó ṣe ẹ̀gbọ́n mi ní ó ṣe sọ́kọ́ náà ní ó ṣe Ohun tó ṣe fún kòkó láàyè rẹ̀.
Yóò ṣe. Ọpọlọ ni ó ṣe. Kò láyè kò láyè.
Tẹ́ máa fi bínú nù gbogbo káàtẹ́ gbé kọ́ ẹnìkan lọ́rùn.
Ìgbé kọ lọ́rùn.
Ṣé ẹ fẹ́ wógi ọ̀gẹ̀dẹ̀ ni?
Ẹ fẹ́ wó gini. Ẹ fẹ́ wó gini.
Náà.
Inni Rasulullahi ilaykum.
Ọlọ́run tó wá béèrè ó ní wọ́n Ìsá wọn la tuwalli la tuwalli ghairi fa akhazulaka fa akhazulaka. Ó ní má fẹ́ràn ẹlòmíì jù mí lọ o.
Wọ́n fẹ́ràn ẹlòmíì jù mí lọ.
Kí wọ́n bá yẹ̀yẹ́ rẹ̀ dànù.
Kí wọ́n bá yẹ̀yẹ́ rẹ̀ dànù.
Tọba ìgbọ́n láfẹ́ lómi lẹ́yìn mi Ọlọ́run.
Lẹ́yìn mi.
Ọlọ́run ní ìjọ símọ́ ọ̀ ní ẹ̀sìsì mọ́ ń pa ọ̀rẹ́ tọ̀ ní mímọ́.
Tọ́ ní mímọ́.
Ọwọ́ agbósùnwà fẹ́ nìkan bí Ọlọ́run.
Bí Ọlọ́run.
O tún wá fẹ́ kì í onítọ̀ bá ti rí ọtí rọ́lọ́run ayé rẹ̀ bàjẹ́.
Ayé rẹ̀ bàjẹ́.
Kí ló fún ọ tó lè dọ̀la tó ló ń wò sí mọ́? Ọlọ́run nìkan ní ò lè da sẹ́lẹ̀.
Allahu Akbar.
Bùkátà máa sú ẹ̀dá ní ẹ̀ pa mí ni.
Ẹ̀ pa mí.
Ṣé ẹ fẹ́ pa wá ni?
Ṣé ẹ fẹ́ pa wá ni?
A máa wò bí ìwà yẹn á jẹ.
Inni Rasulullahi ilaykum.
Ọ̀rọ̀ yìí sẹ́lẹ̀ ń gbọ́ lálẹ́.
Bẹ́ẹ̀ni.
Ètè bá lẹ̀ gbọ́dọ̀ Jésù rí lẹ̀ ń gbọ́ lálẹ́ yìí.
Ẹ̀ ń gbọ́ lálẹ́ yìí o. Ẹ̀ ń gbọ́ òun.
Direct speech. Ọ̀rọ̀ tó lọ ń bá a sọ báyìí.
Ọba bá sọ báyìí.
Ọlọ́run tó ní wà Ìsá yá Ìsá wà Ìsá isbir ala bala'i ẹ̀gbọ́n àwọn ala bala'i lọ ní sùúrù lórí àdánwò tọ́ọ̀bà parun bí ìbàdà yọkù òkùnkùn ti sọ. Olùwà Ìsá lọ ní sùúrù lórí àdánwò tí wọ́n mú kéèyàn tó parun nù. Gbogbo ẹ̀dá tí ò bá ní sùúrù wọ́n ò tójú ọmọ tí ó ti parun. Ọjà rẹ̀ ò yá, àwọn ní ìyá rẹ̀ ní sí ọ ló bá lọ bẹ́ ọ̀rẹ́ bí egún. Ẹ̀wọ̀n ní màmá ọ̀rọ̀ wa. Màmá náà bá rọrùn gbági ọkọ mi bàbá ló kó ọ̀rẹ́ dàjẹ́ ẹ̀jọ̀ abẹ́ ìjẹ́wọ́. Àbá ànàpamọ́ ọmọ sì lè sí wọn nìyẹn. Èèwọ̀ ni ọtí ẹ̀ kọjú sí ọkú gan ọ̀rẹ́ ní bá ti ṣe mọ́. Òní ní sùúrù kọ́ bá a parun. Alọ̀lùbàláì bọ́dọ̀ wọn bá dé kò sí tí wọn ò ní pé ní sí ọ nǹkan tó kọ́kọ́ fún mi nù. Ibi tó yẹ kí mo ti lu ara bàbá òbúrò tó ti lu ara bọ̀ ìgbọ́dọ̀ yà fúra o ayé lè ọ̀rọ̀ tó ọ̀rọ̀ sọ ọ̀rọ̀ ọmọ ọdún mélòó ní ti sọ ọ. Wọ́n tẹ̀ ti sọ tí ń ti wọ 20 nígbà tí ń tiẹ̀ ní sàn lọ́rùn wọn ò rí já kátó wá wí sìn bàbá tí gbogbo kọ́rẹ́ǹtì ti pé
La ilaha illallah. Full current.
Gbogbo ẹ pé ìgbà tá à ń lówó aṣọ kó tó nìsí tọ́lọ̀ ń fún ajẹ ìwọ náà sọ́njọ́ náà Mo sọ tó sọ mo sọ tà jẹ́. Mi ló fẹ́ ṣẹlẹ̀. Mo ní irọ́ lọ pa. Ó fẹ́ ìkàtẹ̀ tó wá dé ọ̀rẹ́ ọ̀fẹ́ rí mi wá jókòó. Èmi sì máa wẹ́kọ̀mù àwọn èèyàn. Wọ́n ní abárórí àgbàmọ̀rere láàrin ìfọ̀n ìjòlá. Mo sá fi lára balẹ̀. Mo sá kàkà bí ilẹ̀kùn ìjàmbá tó ti lé ní 50 years láyé. Onímọ̀rí àbá ìtumọ̀. Mo ní so ọ̀sìn gbà pé yẹn ń ṣe mí. Mo lọ di kèfèrí. Èmi lọ́rọ̀ tí ò ṣe mí fún. Èmi là á lò tí ò ní lóyàn. Àwọn tá a lo mọ́tò tó gbó lára ò ní gbó díẹ̀. Ara ò ní bẹ̀rẹ̀ ẹ̀tọ́ ẹ̀. Tá a nàró wákàtí 7 rí, wákàtí 8 rí, wáàsí mẹ́sàn-án lójúmọ́ láàyè ọ̀tọ̀ọ̀tọ̀. Bàbá ẹ bàtà gbó aṣọ gbó gbogbo ẹ̀ ládùúgbò kó làágùn aṣọ ya. Ní jẹ́ bẹ́ẹ̀. Mo ní lọ pa. Tí n bá dà lóhùn, ó fẹ́ tẹnu mi bọ́ gbanú. Ó wà tara mi dẹ́mu. Wọ́n rí nànà mú. Wọ́n máa mú. Nǹkan sí ọ ìwọ lọ síra rẹ̀. Ọ ní sùúrù ni. Sùúrù kínkín tó o bá ní ọ padà bọ́m̀bì tí ń ṣe ọ́. Ìwọ lọ fokùn sóra rẹ lẹ́sẹ̀. Ó ní mo fura. Sísà lórí mi ṣe jà ẹ̀ ọwọ́ lẹ́nu. Bóde mánu. Àfa wọn máa họ jẹ ni. Bàbá nǹkan bẹ̀rẹ̀ sí. Ẹlòmíì tó lórí rẹ̀ ẹ̀yẹ fún ní sẹ̀mú méjì fún lógun fè.
Inni rasulullahi ilaykum.
Bàbá kò sí tí ń ṣe bá. Irọ́ gbogbo ẹ̀. Ẹ má jà tara wa, àsìkò àdánwò máa bẹ, àsìkò gbádùn máa bẹ, àsìkò nira máa bẹ, àsìkò dẹ̀kún máa bẹ, àsìkò kárí owó máa bẹ, àsìkò tí ó fẹ́ rí ó máa bẹ. Tí ò bá ní rí bẹ́ẹ̀ ni àsìkò òjò ní wákàtí kò ẹ̀rùn wà. Ilé ní súnkìlì ò tún mọ́, ooru ní mú kátẹ́gùn tó fẹ́. Ọlọ́run kó ìgbowó tó wà láyé ni. Wọn náà fi ní kẹ́kọ̀ọ́ máa mi dùn gbẹ. Tó jẹ́ tí ò bá gbẹ. Àdánwò wọ́n sì àgbákò. Jẹ̀mọ́ wọn ti jẹran tán o, wọn ò rí gbèsè jẹ tán o. Bàárì mọ́là mo ti lọ pọ́n ọbẹ̀. Tó pásítọ̀ tó ọ̀dà ti kọjá. Tí wọ́n sì padà síbi wọn ọmọ ọ̀fà kọ́ o. Kí ló dá àgbàdájọ́? Bàbá ìdájọ́ padà kọjá. Àyò gbàdájọ́ ni. Ẹ bá yóò sì dájọ́ Ọlọ́run. Bí ti dá ní dáhùn. Ẹ gbọ́ náà.
Inni rasulullahi ilaykum. Inni rasulullahi ilaykum.
Wà á yìí bizikiri lisa bizikiri ẹ̀gbọ́ wà á yìí zikiri bilisanik. Ọlọ́run ní ahọ́n rẹ báyìí tí ó jí pẹ̀lú kọ́ máa pè mí la ilaha illallah kọ́ máa dákọ̀ ahọ́n rẹ̀. Ahọ́n tí o bá ti dákọ̀ èmi Ọlọ́run kò kú ahọ́n ni kò ní pè mí kí n dá lóhùn. Jí èmi Ọlọ́run má jẹ́ kí n kú lórí ahọ́n rẹ̀. Wà á yìí zikiri bilisanik bilisanik pẹ̀lú ahọ́n tí mo fọ́ ààyè zikiri má jẹ́ ìpè mi má jẹ́ kó kúrò láhàn rẹ̀. Subhanallah walhamdulillah máa pè máa pè ntọ́tọ́ bá pè mí ojú ẹsẹ̀ ní ìdọ̀lú. Ọ̀pẹ̀ ọ̀rọ̀ láti jọ yìí ọkọ̀ wa gbá òpó náà ní alẹ́ Ọlọ́run gbọ́ ìjọ kí ó là ọ́ tí wọ́n bá rí àgbákò ọ̀ràn tirẹ̀.
Inni rasulullahi ilaykum.
Ọlọ́run bá rí Isa sọ̀rọ̀ kí ló tún wí? Wọ́n ní wọ́n yẹ́kùn wùdí fi qalbik. Ọlọ́run sọ fẹ́ nísìnyí jẹ́mọ́ ìní náà. Ó ní jẹ́ ìfẹ́ mi kó máa bẹ lọ́kàn rẹ̀. Ìfẹ́ mi jẹ́ ó máa gbénu ọkàn rẹ̀. Ẹ lọ gbéfẹ́ Ọlọ́run sọ́kàn. Gbogbo tá a dì mọ́yà wàhálà ni. Bàbá láì N lérò pé a lè sinmi, kọ́lọ̀ ń jẹ́ àsinmi ni. Ẹ̀dá ilé tá à ń kọ́ tí ò gbó, àtúnlọ àgbàlá àtúnlọ kọ́ mi. Èyí tá a bínú kó kú o, àwọn kan dájọ́ rẹ tí ò tí ì pé o. Àá ní kò wù á mọ́, àtúnwá lọ kọ́ mi. A máa síká bí ikú ẹ̀mí tí ò ní sunlé àná, àní nísinmi. Agun ọkọ̀ kan táyà rẹ̀ ò ya, kò gbó lọ́dà, àtúnlọgbé àga òrùmọ̀ kan lé. Téèyàn bá kọ stop, ọ máa sunkún. Owó tó ń sáfíìsì ó tó ràn rẹ jẹ lóṣù 4. Wàhálà ni. Kálukú sì tó fẹ́ wàhálà. Àbá ìfẹ́ fìtínà. Ẹnìkan ló ń fẹ́ fìtínà, wọn ní mọ̀ra mọ́tò. Ẹnìkan ló ń fẹ́ fìtínà, má níyàwó. Ọba nu. Ẹnìkan ló ń fẹ́ fìtínà, má bímọ. Ẹnìkan ló ń fẹ́ fìtínà, má wowó. Bàbá ti lówó fìtínà ni ó pa ọ́. Bàbá fúnra ẹ̀ lọ́ọ́ ka owó kọ́ tó sùn, ó tún wá jí lóru. Ṣé mo ti débẹ̀? Ó náà lọ́dá sùn. Wọ́n lè ka yóò bá sí eré pátákó máa fẹ́ wíńdò àti sùn o. Torí ìrégbè tó gbé sí pàkọ́. Jẹ́mọ́ tó n ta gbèsè mi nípa wa lọ bàbá o. Àgbẹ̀ nǹkan sẹ́mi o. Nígbà tá a sọ ilé mi tẹ́rìbẹ̀ nígbà ọ̀rọ̀ nígbà ìdókòwò èyí ó sì máa sun ẹkún. Bí tó kó ọkọ̀ sí ó kọjá 500. Wá ti kú ọkọ̀ wa rẹ̀ ní kún mọ́. Sẹ̀gárí time ó ní tó 40 gbogbo wà tó lọ. Àṣẹ góòlù ló fi kọ́lé. Tí wọ́n bá ní kí wọ́n lọ wọn ilé ní ìsìnkú èlò ló tó, ó lé ní 500 billion tó fi kọ́lé náà, ó lé ní 500 billion. Kò rẹ́ni gbé mọ́ nísìn. Ó kàgbára ọmọ tí ó kà tó lè mẹ̀ntẹ́nì ẹ̀. Ń sàwa náà kẹ̀kẹ́ ń gbé tọ́lọ̀ wò lé a fúnra wa lera wa jáde àtọ́lọ́ kọ́ mi. Ń bọ̀ lọ wí.
Inni rasulullahi ilaykum.
Ó ní ìwọ Ìsá jàmá Ọlọ́run wa palẹ́kún. Ó ní ìkì wàkì ala nafsik máa sunkún lórí ẹ̀mí rẹ̀ kíkó tó pa ọ́ sunkún kalẹ̀ tọ́lọ́ di ẹkún tó o bá kú túfọ̀ ara rẹ̀ kalẹ̀ fọkàn kírun síra rẹ̀ náà torí ẹkún lọ dà kẹ́yìn bọ́sẹ̀ ni wọ́n ní ìtọ́jú ọba lọ ẹkún sọ nílé yìí tètè sun tó sùn kó tó sun tiẹ̀. Sunkún ara rẹ̀. Ẹ̀dá kò sí mo ń communicate. Sun ẹkún ara rẹ̀ wo apá rẹ̀ báyìí pé ọjọ́ òun kòkòrò fi jẹ yìí tán. Ó jẹ kòkòrò tá à ń tọ́jú a ti pèlò rẹ̀ kó lè bá a dùn lẹ́nu wọn. Ara lómi ò tiẹ̀ yí mọ́, ó ti fẹ́lẹ́, ó ti wẹ nǹkan tó dá, ó fi nǹkan tó dá para. Kòkòrò máa ń ṣàdúrà pé wọ́n fara ní ọ̀ yìí. Yìí rọ̀ wọ́n jẹ́ nàfà wọ́n parí ẹ. Ẹ jẹ́ kí wọ́n jẹ lọ́sẹ̀ kí wọ́n parí ẹ láàrin ọjọ́ 2. Wọ́n kọ́ rí ojúbọ rẹ̀ ìkànnì rẹ̀ gbogbo wọn jẹ tó ti àfà ó ti rọ̀ nígbà tí wọ́n fi gbogbo nǹkan bọ́ màlúù tí ń tún kù kẹ̀. Sunkún lórí ara rẹ̀.
Inni rasulullahi ilaykum.
Ẹ̀mí dáadáa.
Inni rasulullahi ilaykum.
Ọ̀nà tó fi lè sun ẹkún, ìwọ tó o bá kọ́lé dájí lóru ìwọ nìkan wọ́n máa yípo lé rẹ̀ pé gbogbo ẹ ló dákẹ́ òun ó sì ní sí làgbàlá síbi gbáyà ẹ̀rú sì bà ọ́ wọ́n mú yẹn lẹ́yìn o wọ́n bá rojọ́ nígbà dá dìde fúnra ara rẹ̀ wá wúra rẹ̀ bọ́ òkọrin kàkà bí màá sì lọ́dọ̀ lọ́nà nìyí gbogbo tí mo dìjọ ń mọ̀ mú jáde sọ̀rọ̀ bọ́ọ̀ ṣe mú jáde lórúkọ náà bọ́ọ̀ ṣe ń mú jáde tó bá kú nù.
Ẹ bá jáde kó nu ọ̀la yín lẹ́kọ̀ọ̀kan.
إني رسول الله إليكم.
Ní
إني رسول الله إليكم.
Níbi tá a sinmi lálẹ́, ọlọ́run wà ń sá ẹni kí wàá lọ ibi tó ti fi igi gún. Ọlọ́run já eré bẹ̀rẹ̀ ẹjọ́ mẹ́jọ.
آمين.
Kí a sàwọn náà là bẹ̀rẹ̀.
آمين.
Ọlọ́run jẹ́ sẹ́yìn náà lẹ́wàá gbọ́.
آمين.
Òyìnbó ọ̀rọ̀ wí.
إني رسول الله إليكم.
Irú ọ̀rọ̀ tó wà lọ́wọ́ mi tí mo ń kà tọ́lọ̀ ń bá ayé sá sọ ó lé ní 1,000. Bẹ́ẹ̀ni.
إني رسول الله إليكم.
Ọlọ́run wá sọ fún wàlúfò bẹ̀tọ̀yìn ẹni tó bá lẹ tí ò lágbára tó ọ, ọ̀lẹ olòṣì ló dàgbé ọ̀lẹ ẹni tí ó sì sọdọ̀ lẹ sẹ̀dẹ̀ fún sí pẹ̀lẹ́pẹ̀lẹ́ fún má lè koko mọ́ ọmọ tí ó gbẹ̀yìn ọ̀rọ̀ tiẹ̀ náà má lè koko mọ́ jẹ̀mọ́ onílárí ẹnìkan ò mọ̀lá, Ọlọ́run nìkan ló mọ̀lá.
إني رسول الله إليكم. إني رسول الله إليكم.
Ọlọ́run wà ń sá kí ló jẹ́ nké bẹ́ẹ̀ pé kọ́ sẹ̀dẹ̀ tí mo fi ní kọ́ sẹ̀dẹ̀. Ọlọ́run lèmi Ọlọ́run ọba ìwọ Ìsá innaka tafuna wa ana àbùkọ torí pé ọkùnrin jọ kan èmi nìkan ní í ṣẹ́kù. Ẹni tó bá ti mọ̀ pé òun òkú kó sẹ̀dẹ̀ kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ̀yin dílà sẹ́ ń gbọ́kọ̀ fún yẹn ẹ sẹ̀dẹ̀ jẹ̀mọ́ kò sí tóbi cooperative ẹ̀ tọ́kẹ̀rẹ̀ balẹ̀ ní lọ sínú wà láàrọ̀ máa dájọ́ ọwọ́ ta ní dá sí. Ǹjẹ́ òní tó kó èló mo fẹ́ kó gbogbo ẹ̀dá tó bá ti wọ cooperative ni tí ń gba kinní kan ni ọkàn wọn ni ò balẹ̀. Èyí tẹ̀ ń yá wọn lówó ẹsẹ̀ dẹ̀ gbogbo obìnrin olóbìnrin ti yí mọ́lẹ̀ bí owó yíyá obìnrin sì ráàyè gbèsè gbogbo tí wọ́n tó ní wọn làwọn ò ṣe ọkọ lòun ó ṣèyàwó ọmọ níwájú mọ́ṣáláṣí ó lè ní ọ̀là ló kó bá mi gbogbo ẹgbẹ́ ẹni ó pẹgbẹ́ yìí kò lápò sẹ̀mọ́ kan o. Ọ̀ràn ọkọ̀ náà ni ó ṣe kìnnì àbí kó da sọ́run gbèsè ẹ̀gbọ́ àwọn ìlú wọn máa kì í ẹ̀rọ àjàmọ̀lá gbèsè kẹ̀kẹ́ gbèsè kẹ̀kẹ́ ẹ̀ gbúgbọ́lù.
إني رسول الله إليكم.
Ọlọ́run lèmi nìkan ní sẹ́kù ọ̀ ń lọ arábìnrin sá ọ̀ ń lọ.
إني رسول الله إليكم.
Ẹ̀wù tó wí.
إني رسول الله إليكم.
Ẹsẹ̀ dẹ̀ àti òtún yẹn máa ń ní wọn lá ẹgbọ́n kan fún yẹn ní òfin sàdákò 10 kò ní sẹ́tẹ́ tí ì kú. Èyí ní dílà ẹ wá sọ wọn ní kómi dẹ́rẹ́ ìrẹsì wọn sẹ̀ sí wọn lọ Sókótó nù ẹ wá ní ọkú lọ́nà ẹ tó rún kù tí ó sùn torí owó dílà tó wà wáyà ó tún wá sanwó ku ₦70,000 ẹ sọ wá sísì ọkọ̀ ẹ̀yin sísọ ẹ̀rí pé yìí ti burú tán ẹ̀yin tẹ́ni kẹ́ mọ́ ẹni kẹ́lẹ́ gbọ́kọ̀ ọlọ́kọ̀ mo lẹ́ ń dààmú káàkiri ló lọ wí.
إني رسول الله إليكم.
Akínà.
إني رسول الله إليكم.
Ẹsẹ̀.
إني رسول الله إليكم.
Ẹ jọ ọ̀nà mi lè fẹ́ yí àjọ mẹ́jọ tó rán mi létí ọ̀rọ̀ yìí sátọ̀ ń bá lọ mo fẹ́ ká gádà àwọn ọ̀rọ̀ rẹ̀ jọ kẹ́ gbọ́ iye ọ̀rọ̀ tó lọ́n bá sọ. Ọlọ́run kò jẹ́ yẹn yà lásán a máa tẹnu mọ́ nǹkan ìwọ́n tó bá gbọ́dọ̀ kàn àbùkù tẹ́wọ́ àdúrà rẹ̀ bí ọwọ́ kó sì máa mú sàrà rẹ̀ wá ìmọ̀ ọ̀rọ̀ sí ní ìrà bàbá.
وخلاقي وحرزي وموئلي.
Ẹ̀sìn yẹn kíákíá. Bàbá wa àgbà, bàbá Sọládòye.
إليك لدى الإعسار واليسر أفزع.
Owó àdúrà rẹ̀ dàbí tọ̀ wá.